Gbogbo ọmọ Nàìjíríà, ibi orí òkè tá a wí rèé, orí òkè Adúbíẹrẹ. Sẹ́yìn náà rí bí orí òkè yẹn ṣe dúdú. Orí òkè tá a ní ìdọ̀tí yìí wà, ìdọ̀tí kì í débẹ̀, ìdọ̀tí nǹkan ẹ̀gbin kò gbọ́dọ̀ débẹ̀. Béèyàn bá dán wò, inú yàrá rẹ̀ ni yóò bá. Ní ìlú Ìlọ́ra, ní ìlú tí wọ́n ń pè ní Olórin, ibẹ̀ ni orí òkè Adúbíẹrẹ wà. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo láǹfààní láti bá bàbá wa tí wọ́n wà ní orí òkè. Ẹ̀yin náà rí bó ṣe rí, ẹnìkan kan ò gbà o, wọn gbà o, ìdọ̀tí ẹyọ kan kò sí ńbẹ̀. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́.
Kí lorúkọ yín sà?
Moses Isaiah Olùdarí.
Moses Isaiah Olùdayọ̀. Ẹ̀yin ni ẹ̀ ń ṣàmójútó orí òkè yìí sà?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ sà, kí lorúkọ orí òkè yìí?
Orí òkè Ìràpadà Adúbíẹrẹ.
Orí òkè Ìràpadà Adúbíẹrẹ. Ẹ dákun, kí ló dé tí orí òkè fi dúdú báyìí?
Ó náà ní orúkọ ẹ̀ ṣe jẹ́ Adúbíẹrẹ, ó dúdú bí ẹrẹ́. Odò kan bẹ tó máa ń dúdú, tó máa ń ní koríko green lórí. Tẹ́ bá wo colour odò yẹn, máa ń dúdú báyìí. Wọ́n pè ní kíní yẹn, wọ́n pè ní ẹrẹ́.
Ẹrẹ́.
Wọ́n á sọ pé eléyìí dúdú bí ẹrẹ́. So Adúbíẹrẹ, bó dẹ̀ sí dúdú tó yẹ, kò kí ń stain aṣọ.
Kò ń stain aṣọ, béèyàn wọ white.
Bẹ́ẹ̀ wọ bẹ́ẹ̀ dá mi sí kẹ́ white, kò lè stain aṣọ. A dẹ̀ kí ń gbá bì.
Ó yà mí lẹ́nu bó ṣe rí mọ́ tógíntógín.
Àwọn áńgẹ́lì orí òkè ló máa ń gbà.
Áńgẹ́lì orí òkè ló máa ń gbà.
Ó máa dìde bí ìjì, so ó máa gòkè. Bá ń bọ̀ ni, ó máa dìde bí ìjì, ó máa gòkè, ó lè dúró bí irú àárín yìí. Bó ṣe ń gbà yẹn, á máa kó dọ̀tí yẹn mára. Ewé ni, nylon ní, everything tó bá tó jẹ́ dẹ̀tí, á máa kó mọ́ra, á máa tóbi sí, á wá round, á yípo bẹ́ẹ̀. Tó bá ń bọ̀, ibi tó demarcate lọ́ọ̀kan yẹn, ibẹ̀ ló máa lọ kó gbogbo dẹ̀tí yẹn dà sí. Torí ẹ̀ náà ṣe demarcation yẹn. So ẹ̀yìn ẹ̀ ló máa ń kó dà sí. Tó yẹ kó dìde látòrí òkè náà ní bákan náà ló máa ṣe. So máa round, á máa gbá, ẹ̀ kàn máa gbọ́ harahara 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 harahara. So àwa tá à ń gbé bì ti mọ̀. So tó bá ti á gbá tán bẹ́ẹ̀ yẹn, á dà síbẹ̀ yẹn, á bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá pín bọ̀ náà ni, á gbá, á padà sókè.
Ẹ dákun, sí áńgẹ́lì orí òkè yẹn, ṣó ti yọjú sí yín rí sà?
Mo ti rí ní February 8/9 year 2020.
Ó yọjú sí yín?
Dáadáa dáadáa. Mo gbàgbé sùn lọ sórí òkè. Ìgbà tẹ́mi débì, wọ́n sọ pé áńgẹ́lì wa ń bí bọ̀, tèmi ń gbá yẹn gbọ́. Bàbá tó lórí òkè, bàbá Joseph Kẹ́hìndé Akínọ̀sùn, ìránṣẹ́ wòlíì ni wọ́n. Prophet Joseph Kẹ́hìndé Akínọ̀sùn lórúkọ wọn. Wọ́n ní orí òkè míì ní Gbọ̀ngànyanu nílọ́ra. Wọ́n láwọn orí òkè míì káàkiri káàkiri. So Èkó lèmi ń gbé tẹ́lẹ̀, iṣẹ́ búrẹ́dì mò ń ṣe. So ìgbà tí ẹ̀yẹn dojúrú, mo wá lọ sọ́dọ̀ Àbújá. Mo lọ sí Àbújá lọ́dọ̀ àbúrò mi kan, èyí tó jẹ́ àbígbọ̀n ìmọ̀ọ́mọ́ tiwa. So ibẹ̀ ni mo lọ. That was October 17, 2019. So àti ibẹ̀ làbúrò mi obìnrin tán bí tẹ̀lé mi ló ti sọ fún mi pé oògùn tí mò ń ṣe yẹn ò lè ràn mí lọ́wọ́, wípé kí n jẹ́ kó ń connect mi mọ́ ìkan náà àwọn evangelist ìjọ wọn. Orúkọ ìjọ wọn ni Thy Kingdom Come. So ló wá connect mọ́ evangelist Ọláníyì, bàbá mi nínú Olúwa dáadáa ni. So àwọn náà wá mú mi, wọ́n á pè mí wá sí Ìbàdàn. Ìgbà tí mo wá dé Ìbàdàn, tá a lọ church tí wọ́n wá gbàdúrà fún wọn ní apá àwọn ò ká nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So pé àwọn ní bàbá kan ní Ìlọ́ra, pé ká jọ débẹ̀. Bá a ṣe wá nìyẹn. Ìgbà tá a wá gbàdúrà nínú church lọ́dọ̀ bàbá ní Ìlọ́ra, wọ́n wá sọ fún mi pé ogun palábẹ́ lèèyàn máa ń àgbálùmọ̀ lèèyàn máa ń fi sọ́bà tí èèyàn lè fọwọ́ tẹ̀ tí ó fọ́. Wípé ogun tó ń bá mi fẹ́ra pé ogun èkùrọ́ ni. Tí wọ́n bá dẹ̀ fẹ́ pa èkùrọ́, á gbé òkúta kalẹ̀, á fi èkùrọ́ lé, á fi òkúta míì pa. Owó yẹn ò yé mi. Wọ́n á ní kí ìtumọ̀ rẹ̀, wọ́n ní orí òkè ni mo máa lọ. Mo máa ní láti lọ lò bí oṣù 3 lórí òkè. Èmi dẹ̀ ti gbọ́ message yẹn rí náà tẹ́lẹ̀ pé máa lo oṣù 3 láyìíká ilé Ọlọ́run. Mo wá pé mi ò lè ṣe, kí n fi sẹ́lẹ̀ fóṣù 3, kí n fìyàwó lẹ̀, kí n fọmọ́ lẹ̀. So mo lo agídí. So agídí tí mo lò yẹn, àgbálọ àgbábọ̀ rẹ̀ náà, on the 5 December 5 tó kọjá yìí ló pé 6 years tí mo débì.
Tẹ́ ẹ dórí òkè?
Yes, fọdún 6.
Àwọn rántí pa àti wárí. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ wò náà bórí òkè ṣe tó, ẹ̀yin náà rí, ẹ wò bó ṣe tóbi tó yìí, bó ṣe tó yìí, kò sí ìdọ̀tí ẹyọ kan lórí rẹ̀. Ẹnìkan kan ò ká tiẹ̀ wá léèyàn fẹ́ máa gbà, ká léèyàn fẹ́ máa gbá orí òkè. Ẹ dákun, ọjọ́ mélòó ló fẹ́ fi gbà?
Ọjọ́ mélòó No. No.
Ẹ rí bórí òkè ṣe dúdú, ó yàtọ̀ sí gbogbo orí òkè ládùúgbò. Orí òkè pọ̀ o, ẹ̀kan lẹ̀ ń wò lọ́ọ̀kan o.
Jésù Jésù.
Ọ̀pọ̀ gan, ṣùgbọ́n orí òkè bó ṣe dúdú yìí, ó jẹ́ ìyàlẹ́nu. Ẹ rí bó ṣe lọ rẹ́rẹ́rẹ́ nu o.
Ẹ tó wá mọ tó tún jẹ́ ìyanilẹ́nu bẹ́ẹ̀. Máàpù Nàìjíríà lè ń wò wájú yín bóyá tóbi tó.
Lórí òkè tọ́jà fúnra rẹ̀.
Bó bá ṣe dé, bó ṣe wà láti ayébáyé ẹ̀ nìyẹn. Map Nàìjíríà ní ẹ fara ẹ lè wá gbé láńgùsà léwò, ẹ̀yin fúnra yóò ti máa rí àpẹẹrẹ pé map Nàìjíríà ni.
Òótọ́ ni o.
Map Nàìjíríà ni.
Òótọ́ ni o.
Map Nàìjíríà ni.
Ẹ dúró o.
Map Nàìjíríà ni.
Ẹ dúró o, mò ń bọ̀ o, ẹ jẹ́ ń gbé láti ilẹ̀ o.
Map Nàìjíríà ni.
Lórí òkè Adúbíẹrẹ́, map Nàìjíríà tún wà ń bẹ̀. Ah, ọ̀gá o.
Ebe ti rí dáadáa rẹ̀.
Mo rí.
Àwọn èèyàn máa ń gorí àwọn àgbàdúrà ni, máa ń gorí àgbàdúrà pé ẹ̀tọ́ mi ní Nàìjíríà yìí, Olúwa bá mi gbà jáde.
Ẹ mo gbàdúrà pé gbogbo ẹ̀dá tí ń wò wá, tí ń wo orí òkè Adúbíẹrẹ́ ní orí map tí Ọlọ́run fúnra rẹ̀ yà sórí òkè Adúbíẹrẹ́, tí ò sí pẹ́ nìkan lọ gbẹ́ tọ́ yà á bẹ̀. Mo gbàdúrà gbogbo ẹ̀tọ́ yín lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run ó gbà á fún yín.
Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń share, tẹ́ ń like, tẹ́ ń comment, gbogbo ẹ̀tọ́ yín lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run ó gbà á fún yín.
Torí òun ló mọ̀dí tó ṣe gbé map Nàìjíríà kalẹ̀ ń bí, òun ló mọ̀dí tó ṣe dá mi, òun ló mọ̀dí tó ṣe dá yín. Ẹ rí orí òkè, àdúrà máa ń gbà ń bẹ̀ dáadáa ju tinú church lọ, because àgbékalẹ̀ Ọlọ́run leléyìí. Church èèyàn ló kọ́. Ẹ lè fi láti gbà tí Ọlọ́run ti dá ọ̀run ayé ló ti gbé àwọn èyí kalẹ̀, àwọn òkè gbani leléyìí. Ẹ ò lè fi Ọlọ́run gbé kalẹ̀, ẹ ò lè fi Èèyàn kọ́.
Ẹ dákun, ẹ dúró. Ní tí ń yà mí lẹ́nu ni pé bó lórí òkè ṣe mọ́ tó báyìí.
A ti dá yín lòun pé a kì í gba páńgẹ́lì yẹn ló máa ń gba gbogbo ìdọ̀tí ló máa gbá bẹ́ẹ̀ làwọn òǹsàlẹ̀ yẹn mí á gbá dànù dànù kúrò pátápátá, á gbá dànù dáadáa.
Orí òkè tí áńgẹ́lì ń gbáre o, map of Nigeria wà. Mo tiẹ̀ gbọ́ ńgbà kan, wọ́n ní ẹnìkan dán ọ́dẹ̀já ọwá ọwá ẹ́.
Ó yàgbé síbẹ̀.
Ó yàgbẹ́ síbì.
Ìgbà tó máa délé, ó bá gbẹ́ ẹnu yàrá ẹ̀.
Ọba nu yàrá ẹ̀.
Wọ́n á ṣàìsàn, wọ́n sì ní láti gbàdúrà fún un. Ó ṣàìsàn gan tó dààmú gan. Ṣùgbọ́n àwọn sọ fún pé ìwọ torí ọmọ àdúgbò ni wọ́n sọ pé ìwọ lo mọ̀ọ́mọ̀ lọ dẹ́jà, so dẹ́jà ò rò pé kò rí bẹ́ẹ̀. Wọ́n ń sálá fún bí o, tó bá sálá fún bí o máa dúdú lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Téńté orí òkè Adúbíẹrẹ́ la wà yìí. Mo gbàdúrà fún àga wa Oríyọmí Hamzat, òkè téńté lẹ́ẹ̀mọ́ lọ, ẹ ní ṣubú dànù. Ah, bàbá kẹ́tọ́ nìkan ìyanu mi ti mọ ṣẹlẹ̀ lórí òkè Adúbíẹrẹ́.
Ojú ẹsẹ̀ áńgẹ́lì yẹn lélẹ̀, ojú ẹsẹ̀ áńgẹ́lì yẹn lélẹ̀. Àwọn yẹn máa ń dúró síbẹ̀ láti wá gbàdúrà, láti béèrè nǹkan tó fẹ́. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wọn, wọ́n á dẹ̀ wá dúpẹ́. Ojú ẹsẹ̀ rẹ̀ àlàáfíà ni, àtàǹpàkò ní tí wọ́n pé tí wọn ò dábìí tèèyàn.
Àtàǹpàkò ní.
Èyí tó tẹ̀lé ní má ti ẹ ti rí, ẹ ti rí báyìí. Ẹ o, ẹ o.
Èmi náà gbẹ́sẹ̀ sí báyìí.
Ẹsẹ̀ ọ̀tún ni.
Tọ̀tún ni. Ẹ wò dáadáa o.
Ẹ dúró lè.
Tọ̀tún ni. Ah. Tọ́ Ọlọ́run, lórí òkè Adúbíẹrẹ́ mo gbàdúrà, ìdààmú ayé ò gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́, ogun ayé ò gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́, gbogbo ohun tí wọ́n ń pè ní wàhálà kò gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́. Ṣé kó ní ọmọ Ọládèjì ò gbọ́dọ̀ rí ìdààmú mọ́.
Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín bí tẹ́ ẹ dúró lè ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.